Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olùdáwà kí lè gbé dé Ìbàdàn, ká ṣàánú àwọn ẹran kan. Àwọn tí ń wá tipẹ́tipẹ́, àwọn tí rán Àmọ̀tẹ́kùn lọ, ọwọ́ Àmọ̀tẹ́kùn bá wọ́n rán àwọn sójà lọ, wọn ò rí mú. Ṣùgbọ́n bàtẹ́ ti rí mú ìkọ́ má di pé yóò dìsàfẹ́ ẹ̀ bá gbé dé Ìbàdàn. Àfi tẹ̀lé wọn lọ pé wẹ́ àgbèdé Ìbàdàn. Nígbà gbé dé Ìbàdàn, ó gbèrè ẹjọ́ lọ arújọ́ àtẹ̀sọ́ nǹkan wa kò ju ìṣẹ́jú 5 lọ. Àmọ̀ pé plan ti wà ńlẹ̀. Ààrẹ ọmọ wákìlì skill tó dé ni ló bá fa IPO kan lọ́wọ́ nínú àwọn ọlọ́pàá. Nígbà wọn ló bá ní àwọn kan tó wá mú bàbá òun ní abúlé lónìí, wọ́n ti sọ bí àwọn wọ́n ti pààyàn, wọ́n ti ṣe, wọ́n ti mọ. So nǹkan tí akọ̀wé lọ́gbọ̀n ọlọ́pàá máa bá ní pé ń gbọ́ ẹ̀ pààyàn bẹ̀. Adẹ̀ sọ fún ọ pé àá kò sí ohun tó burú ń bẹ̀. Ibi tí wọ́n la ti pààyàn, àwa náà la sì dúró yìí. Tó bá yẹ pé ọjọ́ tiẹ̀ ti lọ́sì tẹ̀lé lọ́bẹ̀, ẹjẹ́ ó dàárọ̀ la, ẹjẹ́ àfojú rí ibi tá a pààyàn sí, ẹjẹ́ àfojú rí abúlé tá a sùn. Wọ́n ní kò sí problem. Àti gbá àtàwọn àtẹ̀yìntẹ́ rojọ́ àtàwọn tó lẹ́jọ́ náà, ẹ̀kọ́ ogun wọn sínú sẹ́yìn bó bá dọ̀la. Wọ́n tá àdúgbò ìjọ kejì ni pé àtúgbù wọn gbọ́ ṣáà ní lọ́bí tá wọ́n ní kò àwọn olọ́bì kankan mọ́, àwọn olọ́bì kankan mọ́. Bàtà dẹ̀ lójújọ́ kẹta, wọ́n fi wálẹ̀, wọ́n ní pé wẹ́ ká máa lọ ilé wa lálàáfíà. Àti àwa rò pé títọ́ síbẹ̀ ni, ṣùgbọ́n wọ́n sọ àwọn kan pé tó ń ṣe pè wáyé olóhùn méjì mẹ́ta pé báwo ni nǹkan tá kàn máa gbọ́ ni pé ẹ ibi tọ́rọ̀ gbégbé yìí, agbára tí ń wá látòkè o, àwọn ò fẹ́ káwọn jẹ̀bi o, àwọn ò fẹ́ káwọn ṣe o. Ohun tó kàn ní ìsìn pé igun kíní, igun kejì, ẹni tó bá jẹ, ẹni tó bá ṣe, ẹni tí ò bá ṣe, ẹ bá dé kóòtù, kóòtù ló lè dájọ́ tí ọ̀rọ̀ ọlọ́pàá ní òun mọ́. Adẹ̀sọ pé wẹ́ẹ́ tó wáyé pọ́nlẹ̀ tẹ́ fẹ́ gbà náà ni òdodo ó lé kéńjọ kan. Àtẹ̀lé wọn gbà ó gbàdó wọn kó wa wọ printing room, wọ́n gbà ká wọ́n gbàgbà, wọ́n gbé bọ́ọ̀lù lọ, wọ́n ya fọ́tò lọ. So a lè ṣe charge wa ó di mẹ́rin lójijì. Wọ́n la pààyàn, murder, attempted murder, arson, then conspiracy, tó jẹ́ four count charge tó yẹ pé tó is a very Ọ̀yọ́ lábẹ́ wa. Later àwọn ọ̀gá wọ̀ wá sùn, àwa náà wá rí pé iṣẹ́ orílẹ̀-èdè míì náà ní diaspora, gbogbo wọn náà sùn. Ibi tá a gbọ́ wà nínú ibi tá a gbọ́ ń gbọ́ rédíò, àrí pé iṣẹ́ takuntakun yẹn. So but bọ́lá wọn sì fẹ́ wọ́n dá padà wá ságodi. Bọ́lá òní strike ṣe dé nìyẹn. Láti di strike, àwọn ọ̀gá tún bẹ̀rẹ̀ sí ń sá wọn. Nígbà tó mọ̀ pé di èní ta gbọ́ pé tó alájọ mẹ́ta máa bọ̀ wá sí court. Nígbà tó dé court, wọ́n ní pé tó advice tó jáde pẹ̀lú gbogbo tí nǹkan tí wọ́n kà, pẹ̀lú gbogbo ẹ̀rí tí wọ́n rí àti gbogbo investigation tí wọ́n ṣe, wọ́n rí pé àti ẹ̀lẹ́jọ́ jẹ́ àṣe nǹkan tí wọ́n la ṣe pátá. Àwọn Fúlàní yẹn kàn wá irọ́ kan pa, bó sì ti máa ń ṣe nìyẹn. Àìmọye èèyàn nínú Ìbàràpá bíi mẹ́jọ lálẹ́kà tí wọ́n ti wá ẹ̀sùn kan nǹkan tí ò ṣẹlẹ̀, wọ́n ti wùdẹ ẹ̀gbọ́n akán bẹ, wọ́n lọ pa àgùntàn, wọ́n sì mú orí àgùntàn, wọ́n sún àti fún ẹ̀, wọ́n sì yẹ yín àgùntàn sí abá, wọ́n sì gbé sọ́dọ̀ àwọn DSS mú wa ń bẹ̀ wọ́n náà àwọn di.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.